Kúrò nínú ìgbèkùn.
Prophet, he established them.
Nípasẹ̀ wòlíì kan ó dìde wọn kalẹ̀.
By a prophet, he brought them out.
Nípasẹ̀ wòlíì ó mú wọn jáde.
By a prophet, he established them.
Nípasẹ̀ wòlíì kan ó sì gbé wọn mú.
The Bible also says in Hosea chapter 12, it says the elders of Jews, they built and they prospered through the prophecies of Prophet Haggai.
Bíbélì sọ nínú ìwé Hósíà orí 12. Ó ní pé àwọn àgbààgbà Júù wọ́n kọ́ wọ́n sì tayọ nípasẹ̀.
Open your two hands before you. Open your two hands before you.
Nàwọ́ rẹ méjèèjì síwájú rẹ.
Daniel chapter 11 verses 11 to 12.
Dáníẹ́lì orí
The Bible says, but the land which you cross over, so year 2016, which you have crossed into to possess, is a land of hills and valleys, which drinks water from the rain of heaven, a land for which the Lord your God cares.
ọdún
The eyes of the Lord your God are always on it from the beginning of the year to the very end of the year. So I speak over your life from January 1 to December 31, according to Daniel 11 verse 12, the eyes of the Lord shall be over your life, shall be over your home, shall be over your life, shall be over your children, shall be over your life. In the name of Jesus. In the name of Jesus. I release the blood of Jesus into this atmosphere. Everything I'm about to declare and decree now, let the blood of Jesus stand as a witness. Let the blood of Jesus stand as an insurance. No demon, no spirit, no power shall be able to work against what I'm about to declare into your life. In the mighty name of Jesus. This new year, God will create a new beginning for you and your family. This new year, God will separate you and your household from every form of reproach. In 2016, God will bring an end to every form of dryness in your life. You shall be fruitful this year. For someone that will shout the loudest amen, you shall be fruitful this year. In the year 2016, for 21 people that will shout the greatest amen, you shall become a wonder to everybody. Those who mocked you last year, 2015 has become last year. A year we left just 25 minutes ago has become last year. Those who mocked you last year, they will line up to congratulate you this year. They will begin to say, it's my turn. Èmi ló kàn. Ẹ jẹ́ kémi náà bọ̀ wọ́n lọ́wọ́. Ká lè mọ̀ pé èmi náà wá kí wọ́n kú oríire. That will be your story. In the name of Jesus. According to the word of God, which can never fail, I command great and effective doors to open for you this year. In the name of Jesus. In January, great doors will open. February, doors will open. March, doors will open. April, May, June, doors will open. July, August, September, doors will open. October, November, December, doors will open. In the name of Jesus. Any power that wants to tie you to the same spot like it did in 2016, he shall die by fire. In 2016, according to our theme for the year, which is exploit, grace and anointing for exploit shall follow you to everywhere. In the name of Jesus. Daniel in the Bible did exploit. You will do exploits. Joseph in the Bible stood out. You will also stand out. In the name of Jesus. David was a voice to his generation. In year 2016, the Lord will make Jesus. In your spiritual life, you will do great exploits. Academically, you will do great exploits. Career and business, you will do great exploits. Hey, financially, you will do great exploits. Maritally, you will do great exploits. As many of you that started this year as single brother, single sister, and your desire is to settle down maritally, I decree and declare this year is your year. Hey, hey, hey. I went out outside the right time when I wanted to go and set those seeds on fire, and the Lord said, look at your bag. I didn't know what God wanted me to see. I look at my bag and I saw cars parked down even to that end. And the Lord said, this time next year, you will see triple of what you have outside. As many of you that came to this program via public transport, this time next year, you are coming with your personal car. In the name of Jesus. In the name of Jesus. Every wilderness of your life shall become a pool of water in the name of Jesus. Every evil agent occupying the seat that belongs to you, as you shout one amen with fire, I command that agent to fall down and die. Any evil power, like we prayed the other time, that wants to pull you out of glory and throw you back to wilderness season, I decree and declare, he shall catch fire in the name of Jesus. Wherever you appear, somebody owns this one. Wherever you appear in year 2016, where you are open to receive something, you will not suffer rejection there. I speak once again for 7 people. 1, 2, 3, 4, 5, 6, 7. Wherever you are open to get something, wherever you are open to receive favor, you will not suffer rejection there. In the name of Jesus. Hear me clearly. I lift up my right hand, which symbolizes power and authority. Whoever raises his hand to harm you this year, it will harm himself. That person will harm himself. In the name of Jesus. Yeah. The next amen, you will clap, you will bang your hands together. Whoever wants you dead in year 2016, his obituary shall be declared. Ah, malebo sonto makasende bobobo. Lebro sonto makasende bobobo. Listen to me once again. Listen to me once again. Àwọn tó ń retí láti dúró létí ibojì rẹ nínú ọdún yìí, lórúkọ Jésù, a ó kéde obituary wọn. Now, we have 366 days this year. Every day of this year, your family members will never receive any bad news from you in the name of Jesus. Wherever you go to, in the north, in the south, Port Harcourt, Abuja, Lokoja, Lagos, United States, Canada, wherever you go to, your family members will never receive bad news from you. In the name of Jesus. In year 2016, higher, there are 32 people who will receive this one with a ballistic amen. In year 2016, somebody is here. The Lord said, within the first 17 days, you will see the manifestation of this next prophetic word. Your benefactor will help you without knowing the reason why. Now, listen to this. The Lord said to me this evening before this service started, He said, my son, do you know some people did exploits in the Bible because their helper remembered them?
Pé àwọn ènìyàn kan ṣiṣẹ́ akin nínú Bíbélì nítorí pé àwọn aláàánú wọn rántí wọn.
Joseph Couldn't, wouldn't have done any exploit if the chief butler had not remembered him.
Joseph ìbá tí kò ṣe iṣẹ́ akin kankan tí olórí agbọ́tí ò bá rántí rẹ̀.
I lift up this hand of authority and power. In year 2016, your benefactor will help you without knowing the reason why. In the name of Jesus. It shall be well with your going out. It shall be well with your coming in. All journeys you will make this year, none of the journey will ever end at emergency unit in the name of Jesus. Ah, gbogbo ọkọ̀ tó bá fi ẹsẹ̀ ara rẹ wọ̀, wọn ò ní fi àáké yọ ọ́ jáde lọ́dún ẹ̀. Ẹnìkan ò gbàdúrà yẹn. Àwọn kan wọnú mọ́tò fúnra wọn, àáké náà fi ń gbé wọn jáde. Wọn ní ó yá, ẹ tún sábì, ẹ tún sábì, ó yẹ ẹ wọ apá ẹ. Mo sọ tàṣẹ tàṣẹ lábẹ́ májẹ̀mú ìpè ọjọ́ àkọ́kọ́ nínú ọdún tuntun, gbogbo ọkọ̀ tó bá fẹsẹ̀ ara rẹ wọ̀, wọn ò ní fi àáké yọ ọ́ jáde. Agbára tí ń jẹ́ kí èèyàn tayọ, agbára tí ń jẹ́ kí èèyàn ṣe rere. Nínú ọdún tá a lò tán yìí, ìjọ yìí a ṣe àwọn iṣẹ́ akin tó lágbára. Mo lo májẹ̀mú àti ìfòróróyàn èyí tí Olúwa sọ̀kalẹ̀ sórí ìjọ yìí nínú ọdún tá a bẹ̀rẹ̀ yìí. Mo sọ tàṣẹtàṣẹ pẹ̀lú agbára, ó yá, lọ tayọ, lọ ṣe rere, lọ ṣe rere. Hey, owó tọwọ́ rẹ ò tẹ̀rí lórí ilẹ̀ ìpẹ́, owó tí ọwọ́ rẹ ò tẹ̀rí lórí ilẹ̀ ìpẹ́, the kind of money you have never handled before as a career civil servant, as a businessman, businesswoman, in year 2016 you will handle it in the name of Jesus. Somebody is here. The Lord said to me, your account officer shall begin to seek for your favour. Ẹ ń bá ní correct account mọ̀ nǹkan tí mo sọ. Your account officer, tó o bá lọ fẹ́ gbé account ẹ, wàhálà dé bá nìyẹn. Kí ló ṣẹlẹ̀? Ọ̀run ti ṣí fún ọ. Ah! Jẹ́ kí ọ̀run ṣí. Bàbá mi o. Jẹ́ kí ọ̀run ṣí. Káyé mi dára. Kí ìjì kò dáwọ́ dúró. Kó rí mi sọ̀rẹ́. Kí gbogbo ayé wá bá mi yọ̀. Nínú ọdún tó bẹ̀rẹ̀ yìí, tí èṣù pòfo, kò dá ọ dúró sí last year, kò gbẹ̀mí rẹ ní last year, ọdún tó bẹ̀rẹ̀ yìí, ọ̀run rẹ ṣí, ọ̀run rẹ ṣí, ọ̀run rẹ ṣí, ọ̀run ètò ìṣúná ṣí, ọ̀run ìgbéyàwó ṣí, ọ̀run iṣẹ́ ṣí, ọ̀run ìyanu ṣí. Hallelujah. As many of you believe in God for fruit of the womb this year, you want to carry your baby, come before this altar. As many of you that want to carry your baby in year 2016, in year 2016, in year 2016, agbára jíǹde wá ṣe àánú láyé wọn lónìí, lónìí, wá ṣe àánú láyé wọn. Agbára jíǹde wá ṣe àánú láyé wọn lónìí, lónìí, wá ṣe àánú láyé wọn. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú tí a fi iṣẹ́ rán. N ò ṣètò eléyìí sínú àsọtẹ́lẹ̀ tó ń lọ́wọ́lọ́wọ́ yẹn. Àmọ́ àmì Ọlọ́run ló kọ sí mi wípé ọmọ, ibi tó dé yẹn, èyí tí mo fẹ́ ṣe rèé. Ta ni èmi láti ní ètò láti sọ pé ètò fẹ́ ṣe kọ́ ló kàn, nígbà tí kì í ṣe ọwọ́ mi ní agbára wà?
Láti mú ohunkóhun wá sí ìmúṣẹ. Mo sọ ọ̀rọ̀ àṣẹ sínú ayé àwọn ọmọ tó wà níwájú mi. Mo rí àwọn ọmọ ológo lára àwọn ènìyàn wọ̀nyí. Mo sọ ọ̀rọ̀ àṣẹ sínú ayé ẹ̀wọ̀n ẹ̀yin ọmọ wọ̀nyí. Ẹ̀yin ọmọ tí a ṣètò sínú àwọn ìdílé wọ̀nyí. Níbo lẹ wà? Níbo lẹ wà? Níbo lẹ wà? Mo sọ tàṣẹtàṣẹ nínú ọdún 2016. Ó yá, ẹ máa fara. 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 Bàbá mi o, ìwọ ló pè mí, ìwọ ló ń lò mí, ìwọ ló ń tì mí lẹ́yìn. Jésù sọ létí ibojì Lásárù, ó ní nítorí àwọn ènìyàn tó dúró wọ̀nyí kí wọ́n lè gbà yí pé ìwọ ni Ọlọ́run. Ọlọ́run mi o, Ọlọ́run mi o, ìwọ ni gbanigbani. Ó dojú ti Elijah lórí Kámẹ́lì. Bàbá mi o, mo pe ibi ní Kámẹ́lì tèmi lónìí lórí ayé àwọn ìdílé wọ̀nyí. Ó yá, bú jáde, bú jáde. The Lord visit you. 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 My God visit you. My God visit you. My God visit you. Ah! Mo rí balógun dúdú kan. Ó ṣe tán àti kú ló tún farahàn ní koríta ẹ̀. Gbogbo balógun dúdú tó ní lójú ayé òun kan lẹ́ẹ̀ bímọ, lẹ́ẹ̀ bímọ lẹ́yìn ẹ̀ ni. Gbogbo balógun, gbogbo balógun nílé bàbá nílé ìyá. Ah! Arábìnrin, gbọ́ nǹkan tí Ọlọ́run sọ. Torí wàá bẹ̀rẹ̀ sí ní gba àdúrà kan wípé agbára, agbára àti ipá tó ní ayọ̀ mi ò ní di kíkún nílé ọkọ mi. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń gbọ́ mi tẹ́ wà níwájú yìí, agbára àti ipá tó ní ayọ̀ mi ò ní di kíkún, mo sọ ọ̀rọ̀ àṣẹ, mo pín ọ̀rọ̀ ìdájọ́ sórí àwọn balógun dúdú, àwọn ẹ̀mí àìrí, àwọn ikọ̀ Sátánì tó ní kò ní ṣe bẹ́ẹ̀, ó yá kó máa gbiná sọ́nà. This year, we will gather to rejoice with your family. Ah! Olúwa, ìwọ ni Ọlọ́run. Ọlọ́run gbogbo ẹran ara. Òun ká wà tó ṣòro ṣe fún ọ. Òun ká wà tó ṣòro ṣe fún ọ. Olúwa, mo sọ lẹ́ẹ̀kan sí. Concerning these families, we will gather to rejoice with them. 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 In the name of Jesus. Get me my bottle of oil. Fast. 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 Ohun tó dá mi lójú ni wípé bí Olúwa bá bẹ àwọn ìdílé wò, ayọ̀ gbogbo wa ni. Ayọ̀ gbogbo wa ni. Ha. Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀. Amúnú mi dùn, ayé gbà mí padà sí rere. Àwọ̀ mi lẹ́wù ògo, abọ́ aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi yóò dìde. Rí oh. Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀. Amúnú mi dùn, ayé gbà mí padà sí rere. Àwọ̀ mi lẹ́wù ògo, abọ́ aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi yóò dìde nítorí tèmi. Oh. Olúwa yóò dìde, Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀. Amúnú mi dùn, ayé gbà mí padà sí rere. Àwọn ilẹ̀ ògo, abọ́ aṣọ ẹ̀gàn kúrò. Olúwa yóò dìde.
Àti Ọlọ́run mi, mo gbé òróró sókè ní ẹ̀kan sí. A ti yà sí mímọ́. It's been sanctified. But for the sake of your children, I want to use it for now. Power and anointing for fruitfulness. Anointing for conception. Let it flow into these bottles of oil. In the name of Jesus. Ah, oṣù 12 ti pọ̀jù fóbìnrin láti lóyún kó bímọ. Mo sọ ní orúkọ Olúwa tí ò ní mú anxiety kankan lọ́wọ́ nínú ìrìn àjò year 2016. It shall be your season of fruitfulness. In the name of Jesus. I will anoint your hand. You will place it on your womb. Let your power flow in this place.
Let your healing come in this place. I call for signs and wonders in this place.
You are free to go.
Let your presence show in this place.
Yes, Lord.
Anointing.
Yes, Lord.
Anointing.
Yes, Lord.
Follow me.
Yes, Lord.
Mercy. Your mercy.
Yes, Lord.
I see.
Yes, Lord.
Just like the day when power baptized me,
Yes, your power remain the same. Yes, you never change. Baba fi agbára rẹ̀. Agbára.
Agbára rẹ̀
Agbára, agbára.
Agbára rẹ̀
Agbára, agbára.
Oyoma.
Agbára, agbára.
Agbára rẹ̀
Agbára, agbára.
Agbára rẹ̀
Agbára, agbára.
Agbára rẹ̀
Agbára.
Oyoma.
Amen. Two more declaration. Open your two hands. I was about to make the last two one before the Lord said, pray for those who are believing God for fruit of the womb.
Sílẹ̀ méjì.
Some of you came with some vehicles tonight
Ọ̀pọ̀lọpọ̀ yín ló wá pẹ̀lú àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ní àṣálẹ́ yìí
that you don't pray, you will still be riding it in the next 3 months.
tẹ́ ò gbàdúrà pé kí ẹ tún máa wà wọ́n ní oṣù 3 tó kàn.
You want God to change it.
Ẹ fẹ́ kí Ọlọ́run pààrọ̀ rẹ̀.
I decree over your life according to your heart desire.
Ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀.
Receive it in the name of Jesus. Receive it in the name of Jesus. As many people that cross over to this year as tenants, by the time you are crossing to 2017, this same place, I decree you are crossing over as landlord of your property in the name of Jesus. How it will happen, nobody will know. Ah, ìyanu báwo ló ṣe ṣe? Nínú oṣù January ẹnìkan gbà níbí lónìí. Ìyanu níbo ló lọ, níbo ló gbé gbà? Nínú oṣù January, receive it in the name of Jesus. In the name of Jesus. All that your heart desire for year 2016 shall be granted in the name of Jesus. In 2016, there shall be testimonies galore in your life. Men and women shall gather to rejoice with you. Your home is declared blessed. Your career is declared blessed. Your business is declared blessed. Those of you who have children, your children, they are declared blessed. In the name of Jesus. Good news will locate you from very far. Good news will locate you from very far. This is your year of exploit. This is your year of exploit. This is your year of exploit. In the name of Jesus. Hallelujah. Put your hands together for Jesus.
Ẹ̀wọ̀n yìí fún Jésù.
For Jesus.
Fún Jésù.
For Jesus.
Fún Jésù.
Now I give you 3-5 minutes. Go and greet as many people you want to greet.
Mo fún yín ní ìṣẹ́jú 3.
Go and greet as many people Then you will now present your list of expectation.
Ẹ lọ kí àwọn ènìyàn tí ẹ bá fẹ́ kí. Ẹ ó wá gbé àwọn èròǹgbà yín fún ọdún tuntun síwájú Ọlọ́run.
Go and greet as many people you want to greet.
You are just
2 more minutes and get ready with your 2016 expectation list. Happy New Year to you all. Happy New Year to you all. Olúwa ràn mí lọ́wọ́ láti kó yín wọ ọdún yìí. Sàtánì ò ní já yín gbà lẹ́yìn mi. Wọn ò ní pàdánù ẹnikẹ́ni.
will not lose anyone.
Wọn ò ní fi ọwọ́ mi gbé ẹnikẹ́ni sínú yín.
I will not bury anyone.
Ní orúkọ Jésù Kristi, Happy New Year. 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 Welcome to your year of exploits. Great exploits. Unprecedented exploits. Happy New Year. Happy New Year. Hey, mo bọ ẹnìkan lọ́wọ́ láìpẹ́ yìí. Olúwa sì sọ pé ẹni yẹn UK ni ó ti ṣe Easter. Hey, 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 hey. March 20, 26 àbí 27 Easter Sunday. Ó lẹ́ni yẹn UK ni ó ti ṣe Easter. Hey, hey, hey. Happy New Year. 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 Your generation will celebrate you. In the name of Jesus. As you contact grace through this handshake, that grace will work for you. Happy New Year. Happy New Year. Happy New Year. Happy New Year. Get your expectation list ready. You will drop one copy. You will return back with the other copy and be praying over it all through the year. Hallelujah.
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 Engineer, what happened to this halogen? Praise the Lord.
Hallelujah.
Sit down for 2-3 minutes before we will present our expectation list.
Ẹ jókòó fún ìṣẹ́jú
Then we will sing some powerful praises and we are going home. Sit down for 2-3 minutes. Everybody look for somewhere to sit down.
2 àbí 3.
Look for somewhere until I share the benediction. Don't go. The number of hours you have spent is more than the few minutes we have to spend before we go.
Wákàtí tá a ti lò ó pọ̀ ju ìṣẹ́jú péréte tó kù tá a ní láti lò lọ.
Now, I want to congratulate you for this powerful way you have crossed over to year 2016.
Mo fẹ́ kí wa kú oríire fún ọ̀nà tó lágbára tí a fi ré kọjá lọ sínú ọdún 2016.
I could see some shining lights over your faces.
Mo rí àwọn iná tó ń tàn yinrinyinrin ní ojú ọ̀pọ̀lọpọ̀ wa.
Hey! Tell your neighbor, pastor is talking about me.
Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ pé èmi ni olùṣọ́ àgùntàn sọ.
Tell your neighbor, má fojú di mí.
Don't just commonize me.
I am going far this year.
Mo ń lọ sí ọ̀nà tó jìn jìnjìn ní ọdún yìí.
I am going higher.
Mo ń lọ sí òkè.
I am going higher.
Mo ń lọ sókè.
I am going higher every day.
Mo ń lọ sókè ní ojoojúmọ́.
Kí ló tẹ̀lé? Exceedingly great car. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ lọ́dún exploit nìyẹn. Now, for this wonderful way we have started this year,
Fún ọ̀nà tó dára tí a ti bẹ̀rẹ̀ ọdún yìí,
there is another step you must take.
Ìgbésẹ̀ kan tún wà tí a gbọ́dọ̀ gbé.
January 2 to January 9.
Ní ọjọ́ kejì oṣù kínní sí ọjọ́ kẹsàn-án.
8 days of fasting and prayer.
Ààwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ 8.
Ushers, oya, carry the flyers there.
Ẹ̀yin aṣọ́nà, ẹ fún wọn ní ìwé ìléwọ́.
January 2 to January 9.
Ọjọ́ kejì oṣù kínní sí ọjọ́ kẹsàn-án oṣù kínní.
Olúwa nísàlẹ̀ yẹn nísàlẹ̀ gbọ́dọ̀. 8 days of fasting and prayer.
Ọjọ́ 8 ti ààwẹ̀ àti àdúrà.
Kì í ṣe ọjọ́ 8 bíríbírí o.
Is not 8 days marathon.
We will only skip our breakfast
A kò ní jẹ oúnjẹ òwúrọ̀ àti ti ọ̀sán.
and our lunch. We will break every evening.
A ó sì máa jẹun ní àṣálẹ́.
Please don't miss any day.
Ẹ jọ̀wọ́, ẹ má ṣe pàdánù ọjọ́ kankan.
Give everybody 4 4 4 4. Mélòó méje?
Ẹ fún ènìyàn kọ̀ọ̀kan ní mẹ́rin mẹ́rin.
Àbí ẹ fẹ́ ní kankan mẹ́ta mẹ́ta kó lè kárí mẹ́ta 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 mẹ́ta.
Give
Àwọn ushers yòókù dà?
everyone three three.
Where are the other ushers? Nobody is here. Nobody here. Nobody here. Ó yá, pastorate ẹ bá ń jọ wọn kíákíá kíákíá. 3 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 3.
Mẹ́ta mẹ́ta.
Join them.
Mẹ́ta mẹ́ta.
Nobody is on this line. Nobody is on this line. 3 3 3 3. Now, when you look at the back of that flyer, you will see the focus for each day.
Tẹ́ bá wo ẹ̀yìn ìwé ìléwọ́ yìí, ẹ ó rí àfojúsùn fún ọjọ́ kọ̀ọ̀kan.
You will see the focus for each day.
Ẹ rí àfojúsùn fún ọjọ́ kọ̀ọ̀kan.
Saturday, it is let the people praise you. Saturday, January 2.
Ọjọ́ Àbámẹ́ta ni jẹ́ kí àwọn ènìyàn mi kí ó yìn mí.
Sunday, January 3. My home is no-go area in 2016.
Ọjọ́ ìsinmi ilé mi kì í ṣe
All families must come.
gbogbo ìdílé ló gbọ́dọ̀ wá.
Sunday, January 3.
Ọjọ́ ìsinmi ọjọ́ kẹta.
Monday, January 4. Supernatural help in 2016.
Ọjọ́ Ajé ọjọ́ ìkẹrin òun ni ìrànlọ́wọ́ àtòkè wá ní ọdún 2016.
Now, at the back of the flyer, you will see the focus there.
Ní ẹ̀yìn ìwé ìléwọ́ yìí, ẹ ó rí àfojúsùn ní ọjọ́ kejì oṣù kìíní sí ọjọ́ kẹrin.
January 2 to January 9. 5:30 to 7 p.m. every day.
Aago 5:30 sí aago 7 ní ojoojúmọ́.
Then everybody listen to this one carefully.
Gbogbo ènìyàn gbọ́ eléyìí dáradára.
Saturday, January 9 is going to be blood sprinkling.
Ọjọ́ Sátidé ọjọ́ kẹsàn-án oṣù kìíní yóò jẹ́ àṣálẹ́ ìbùwọ́n ẹ̀jẹ̀.
I will anoint each head one by one.
Màá fi òróró kun orí kọ̀ọ̀kan.
And I will sprinkle you with the blood.
Màá sì fi ẹ̀jẹ̀ wọ́n yín.
The Bible says, when I see the mark of the blood, evil shall pass over.
Bíbélì wípé tí n bá rí àpá ẹ̀jẹ̀, ibi yóò ré kọjá.
Saturday, January 9 is the last day of the fasting and prayer.
Sátọ̀dé ọjọ́ Àbámẹ́ta ọjọ́ kẹsàn-án ó jẹ́ ọjọ́ yìí tó gbẹ̀yìn nínú àwẹ̀ àti àdúrà náà.
Anointing and blood sprinkling.
Ìfàmìróyàn àti ìbùwọ́n ẹ̀jẹ̀, má ṣe pàdánù eléyìí.
Don't miss it. Hallelujah.
Hallelujah.
This coming Sunday,
Ní ọjọ́ ìsinmi tó ń bọ̀ yìí,
the Lord has commanded a special communion service.
Olúwa ó ti pàṣẹ ìgbára Olúwa àkànṣe.
So this Sunday is not Thanksgiving, no.
Ọjọ́ Sunday yìí kì í ṣe ọjọ́ ìdúpẹ́.
Pastorate choir, usher, don't put on native this Sunday.
Ẹ má wọ
This Sunday is a special communion service.
aṣọ. Ó jẹ́ ọjọ́ àkànṣe ìgbára Olúwa.
Sunday, January 10 is our annual New Year family Thanksgiving. Sunday, January 10.
Ọjọ́ ìsinmi ọjọ́ kẹwàá òun ni ọjọ́ ìdúpẹ́ wa.
We will do Thanksgiving family by family.
A ó ṣe é ní ìdílé sí ìdílé kọ̀ọ̀kan, ìdílé kọ̀ọ̀kan.
Family by family. Family by family. We will move from Ibadan to Egba, to Ilesha, to Ikirun, to Ìjẹ̀ṣà, to Ondo, to Ekiti, to Edo, to Asaba, Onitsha, Abia, Use, Ukwu, Ọlù, Ìnímò.
A ó kúrò ní ìlú Ìbàdàn lọ sí Ẹ̀gbá, lọ sí ìlú Iléṣà, lọ sí Ìkìrun, sí ìlú Ìjẹ̀ṣà, lọ sí Oǹdó, lọ sí Èkìtì, láti lọ sí Ẹdẹ, lọ sí Àṣàbà, Onitsha, Àbíá, a lọ Use, a ó lọ Ọlù Ìnímò.
Níbo mi ò tí dárúkọ? Ṣé mo dárúkọ village yìí? Ẹ́ ah, Ògbómọ̀ṣọ́, ah, wọ́n sì gbọ́.
Ìbàdàn,
Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ Ilé, Ẹ̀pẹ́, Òṣòdì.
Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́, Ẹ̀pẹ́, Òṣòdì, Ìbàdàn.
Àbílùkọ́ nìyẹn. Praise God.
Hallelujah.
So Sunday, January 10 is going to be our family New Year Thanksgiving service.
Ọjọ́ kẹwàá oṣù kìíní yóò jẹ́ ọjọ́ ìdúpẹ́ ìdílé.
So every family that wants to do special Thanksgiving service, January 10, come and put down your name.
Gbogbo ìdílé tó fẹ́ ṣe àkànṣe ìdúpẹ́, ẹ wá forúkọ yín sílẹ̀.
Please, whether you are a member of this church or not,
Bóyá ọmọ ìjọ yìí ni yín àbí ẹ kì í ṣe ọmọ ìjọ yìí,
this Sunday, January 3, don't miss the communion service.
ẹ má ṣe pàdánù ìgbára Olúwa, ìsìn ìgbára Olúwa ti ọjọ́ ìsinmi tó ń bọ̀ yìí.
Communion service for protection.
Ìgbára Olúwa fún ààbò.
Now, ṣé mọ̀ pé president àti governor wọ́n enjoy immunity.
Do you know president and governors, they enjoy immunity?
Now God said, I want to give my children immunity.
Olúwa ní mo fẹ́ fún àwọn ọmọ mi ní ààbò.
Immunity that president and governor enjoy expire 4 years. Tó bá ti kúrò bẹ́ẹ̀.
Eléyìí tí olórí orílẹ̀-èdè àti gómìnà ọdún 4 péré ni.
But the immunity from God, as long as you remain with him, is for lifetime.
Ṣùgbọ́n ti Ọlọ́run níwọ̀nba àgbà tí ó bá wà pẹ̀lú rẹ̀, ó wà fún títí ayé.
So this coming Sunday, January 3, 8 a.m.
Ọjọ́
English service, 10 a.m.
aago 8,
Yoruba service, special communion service to start the year.
aago 10 ìsìn èdè Yorùbá, àkànṣe ìgbára Olúwa fún láti bẹ̀rẹ̀ ọdún.
Don't miss it.
Má ṣe pàdánù èyí, má ṣe pàdánù èyí.
Don't miss it. And I'm glad to announce to us
Inú mi sì dùn láti sọ fún wa
that from Monday, January 11,
pé láti ọjọ́ Ajé ọjọ́ 11 oṣù kìíní,
we are starting a new program in Covenant Champions Global Assembly.
à ń bẹ̀rẹ̀ ìsìn mìíràn ní ọdún ní ìjọ tó
From Monday, January 11.
ní àti ọjọ́ Ajé ọjọ́ 11 oṣù kìíní, Olúwa wí fún mi,
The Lord said to me, create a platform for my children, particularly those who are working in offices, who have businesses, so that they could come for prayer meeting in the evening. So every Monday evening, we are starting a program called Rehoboth Prayer Hour.
fi àyè gbogbo ọjọ́
I thought somebody will clap for Jesus.
à ń bẹ̀rẹ̀ àdúrà kan tí wọ́n pè ní Rehoboth,
Rehoboth Prayer Hour. Rehoboth Prayer Hour.
wákàtí
Every Monday evening, starting from January 11.
Rehoboth láti ọjọ́ 11 oṣù kìíní ọdún yìí.
Now, next week Monday, which is January 4, it is our normal 8 days fasting and prayer.
Monday tó ń bọ̀ yìí tó jẹ́ ọjọ́ kẹrin, ó wà nínú ọjọ́ 8 àwẹ̀ àti àdúrà wa.
So this special program will start Monday, January 11, and it will be holding every Monday, 5:30 to 7:30. Get prepared for it.
Àkànṣe ẹ gbáradì fún eléyìí.
I want to welcome those who are here for the first time.
Mo fẹ́ kí gbogbo àwọn tó wà níbí fún ìgbà àkọ́kọ́.
I have a gift for you.
Mo ní ẹ̀bùn kan fún yín.
If tonight is your first time
Tí àṣálẹ̀ yìí bá jẹ́ àṣálẹ̀ àkọ́kọ́
of coming to Covenant Champions Global Assembly,
láti máa wá sínú ìjọ Covenant Champion Global Assembly,
I'd like you to stand up anywhere you are.
màá fẹ́ kí ẹ dìde níbikíbi tí ẹ bá wà.
Tonight is your first night.
Àṣálẹ̀ yìí jẹ́ àṣálẹ̀ àkọ́kọ́ rẹ.
I have a gift for you.
Mo ní ẹ̀bùn kan fún ọ.
Please come forward there.
Ẹ máa bọ̀ wá sí iwájú.
Come forward there.
Ẹ máa bọ̀ wá sí iwájú.
Tonight is your first time
Àṣálẹ̀ yìí jẹ́ àṣálẹ̀ àkọ́kọ́
of coming to this church, of worshiping with us here.
láti wá sínú ìjọ yìí, láti sìn pẹ̀lú wa níyìí.
This is your first time of worshiping with us.
Èní yìí jẹ́ ọjọ́ àkọ́kọ́ láti sìn pẹ̀lú wa.
This is your first time of worshiping with us.
Èní yìí jẹ́ ọjọ́ àkọ́kọ́ láti sìn pẹ̀lú wa.
You are welcome.
Mo kì í káàbọ̀.
The Lord bless you.
Olúwa yóò bùkún fún yín.
Time will not permit me to ask for who invited you.
Àkókò kò ní gbà mí láti béèrè ẹni tó pè yín wá.
Holy Spirit knows the person that invited you,
Ẹ̀mí Mímọ́ mọ ẹni tó pè yín wá.
and he will bless that person mightily.
Yóò sì bùkún fún ẹni náà lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù.
In the name of Jesus. I want to give you a gift.
Mo fẹ́ fún yín ní ẹ̀bùn kan.
You are receiving a gift the first day of the year.
Ẹ̀ ń gba ẹ̀bùn ní ọjọ́ àkọ́kọ́ nínú ọdún.
It means your life shall not be barren of gift this year.
Eléyìí túmọ̀ sí pé ayé yín ò ní yàgàn ẹ̀bùn nínú ọdún yìí ní orúkọ Jésù.
In the name of Jesus. I'm giving you my latest book as a gift.
Mò ń fún yín ní ìwé mi.
Though it was released over a year now, but this is the latest, Unseating Strong Powers.
Òun ni tuntun,
Please, the form given to you, fill that form.
ṣíṣe agbára ńlá nídìí.
There's a place you will write prayer request. I want to be praying with you.
Mo fẹ́ máa gbàdúrà pẹ̀lú yín.
Fill that form correctly and you will submit it before you go.
Ẹ fọwọ́ sí ìwé náà dáradára
You will give it to any of our ushers before you go.
kí ẹ sì fún ìkan lára ẹnikẹ́ni nínú àwọn aṣọ́nà wa kí ẹ tó lọ.
If God is laying it in your heart to be a part of this family,
Tí Olúwa bá ń fi sí yín lọ́kàn láti darapọ̀ mọ́ ẹbí yìí, màá fẹ́ láti jẹ́ olùṣọ́ àgùntàn yín.
I would love to be your pastor. Allow me to mentor you.
Ẹ jẹ́ kí ẹ gbà mí láàyè láti darí yín.
Covenant Champions is a big, happy family
Ìjọ Covenant Champion ó jẹ́ ìdílé tó tóbi tí ó sì láyọ̀ tí gbogbo wa ti ń mú ìpínṣẹ́ papọ̀.
where we all fulfill our destiny together. God bless you. You are welcome.
Olúwa yóò bùkún fún yín.
We are happy to have you in our crossover encounter this night.
Inú wa dùn láti gbà yín lálejò ní inú ìsìn ìrékọjá wa ní òwúrọ̀ yìí.
Any other person? Any other person? God bless you.
God bless you.
Olúwa yóò bùkún fún yín.
I will love to see you on Sunday.
Màá fẹ́ láti rí yín ní ọjọ́ ìsinmi.
When you come on Sunday,
Tẹ́ bá wá ní ọjọ́ ìsinmi, màá tún fún yín ní ẹ̀bùn mìíràn.
I will give you another gift. When you come on Sunday.
Tẹ́ bá wá ní ọjọ́ ìsinmi,
On Sunday, I will ask for those who came for the first time tonight and they are also in the Sunday service. I have another package for you.
lọ́jọ́ ìsinmi, màá béèrè fún àwọn tó wá fún ìgbà àkọ́kọ́ ní àṣálẹ́ yìí tó tún wá ní ọjọ́ ìsinmi.
I will love to welcome you. I will welcome you specially during the Sunday service.
Màá kí yín káàbọ̀ ní àkànṣe láàrin.
Church, let's clap for them. Let's clap for them. Let's clap for them.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn.
Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Are you ready with your 2016 expectation list?
Ṣé ti ṣetán pẹ̀lú àkọsílẹ̀ yín fún ọdún 2015-16?
Eh? Bring it out. Bring it out.
Ẹ mú jáde.
Your 2016 expectation list.
Àfojúsùn yín, àkọsílẹ̀ yín ti ọdún 2016.
I have mine here.
Mo ní tèmi níyìí.
I have mine here. Two. I have two here.
Mo ní méjì tèmi níyìí.
So bring out your expectation list.
Ẹ mú àkọsílẹ̀ yín jáde.
This is the last thing we are doing, and we will close this service.
Eléyìí jẹ́ ohun tó gbẹ̀yìn tí à ń ṣe tí a sì fi parí ìsìn yìí.
Everybody stand to your feet.
Gbogbo ènìyàn dìde dúró lórí ẹsẹ̀ yín.
Stand to your feet.
Ẹ dìde dúró lórí ẹsẹ̀ yín.
Stand to your feet.
Ẹ dìde dúró lórí ẹsẹ̀ yín.
Hallelujah.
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 Carry your expectation before you.
Ẹ gbé àfojúsùn yín fún ọdún tuntun síwájú yín.
Please, those of you at the back, if you can't see what you have written down. Now, what I want you to do is that in the next 2-3 minutes, I will say in the name of Jesus,
Fún ìṣẹ́jú méjì mẹ́ta tó kàn máa sọ pé ní orúkọ Jésù.
begin to declare your expectation.
Ẹ ó sì bẹ̀rẹ̀ sí ní sọ àfojúsùn yín tẹ́lẹ̀.
You will now begin to read. You will read them verbally. Read them.
Ẹ kà á.
I will give you 3-4 minutes to read through before I pray over everything.
Màá fún yín ní ìṣẹ́jú méjì mẹ́ta láti kà á kí n tó gbàdúrà lé.
I will also off the mic and read through my own.
Èmi náà yóò ka tèmi náà.
Are you ready?
Ṣé ẹ ti ṣetán?
Those of you at the back, can you see what you have written down?
Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn, ṣe rí ohun tẹ́ kọ sílẹ̀?
Over there, can you see your expectation you have written down?
Ṣe rí ohun tẹ́ kọ sílẹ̀ lẹ́yìn bẹ́ẹ̀ yẹn?
Please. This is the last prophetic step we are taking, and we are going home.
Eléyìí jẹ́ ìgbésẹ̀ májẹ̀mú tó gbẹ̀yìn tá ò gbé tá a fi máa lọ sílé.
In the name that is above all names, we stand in God's presence. Now, begin to declare, read through your expectations for year 2016. 2 minutes more, 2 minutes more, round off, round off, round off, round off. Before I pray over it. After praying over it, you will not remove one out of the two. Ushers will collect it. I will not drop it. Ushers, you are not permitted to drop it in the ark. You bring it, I will take it and drop it inside the ark as the priest of this family. Of this family. In Jesus' name, we have declared.
Amen.
Lift those expectations.
Ẹ na àwọn àfojúsùn yìí sókè.
The God of all flesh, the Almighty, with whom there is nothing called difficult. You are the one that parted the Red Sea. This expectation that we have written down, they are not as wide as Red Sea. They are not as deep as Red Sea. They are not as strong as Goliath. Now, if you could perform all these mighty and great miracles, I ask, O Lord, All these expectations presented before you right here in this service, and the expectation that some other covenant children are presenting who are watching us via our live streaming from any part of the world. Watch over these expectations, O Lord, and perform all in the name of Jesus. Father, your word says, it is your word. I'm not bloating over it. Your word says, command me concerning the works of my hand. Ah, Baba, I decree and I declare that all that we have written down, oh Lord, they are the works of your hands. Watch over all and perform them in our lives. In the name of Jesus. Middle of last year, I remember June, somebody shared a testimony in this church that everything that was written down on his expectation list, everything has been met. And I said, write another one and drop it there. Father, within the first quarter of 2016, let there be miracles galore in our lives in the name of Jesus. Over all that has been written down now, as 2016 expectation, nothing will fail over it in the name of Jesus. Everything shall come to pass in the name of Jesus. That long-awaited testimonies that you have wanted to share, you hope, you plan you will share it in 2015, didn't come. But this great year, this new year, that testimony will come speedily in the name of Jesus. I command this expectation list, all these desires to receive speed for performance in the name of Jesus. I sanctify the list and the hand that is holding this list in the name of God the Father, of the Son, and of the Holy Spirit. Amen. Please cut only one out of the two. You will drop one. The other one is your own copy. Keep it in your Bible or where you will see it every day and pray over it regularly.
Àbí ibi tí ẹ ti máa rí lójoojúmọ́. Kí ẹ sì máa gbàdúrà lé ní gbogbo ìgbà.
Keep it where you will see it regularly every day and pray over it every day.
Tí ẹ sì máa rí ní gbogbo ìgbà. Kí ẹ sì máa gbàdúrà lé ní gbogbo ìgbà.
As we pray over the one inside the ark of the Lord on the altar,
Bá a ṣe ń gbàdúrà lórí eléyìí tó wà nínú àpótí ẹ̀rí lórí pẹpẹ,
you also should be prophesying on the one you have with you.
ẹ̀yin náà sì máa sọ tẹ́lẹ̀ sí eléyìí tí ẹ ní dání.
I learned some people want to pay their tithe. Come forward quickly.
Àwọn tó fẹ́ san ìdámẹ́wàá, ẹ wá síwájú.
Any tither, anybody that wants to pay your tithe here?
Ẹnikẹ́ni tó bá fẹ́ san ìdámẹ́wàá rẹ̀ kó wá síwájú.
I didn't remember to mention when we took the offering. Any tither, just bring it out, bring it out, bring it out.
Ẹnikẹ́ni tó fẹ́ san ìdámẹ́wàá, ẹ mú wá síwájú.
God wanted you to pay your tithe in the new year, not last year.
Olúwa fẹ́ kẹ́ ẹ san ìdámẹ́wàá yín nínú ọdún tuntun ni, kì í ṣe ọdún tó kọjá.
So it was a divine setup that I didn't call you to pay your tithe last year. You are paying your tithe in the new year. As you honor God with your tithe, the Lord will rebuke devourers for your sake in the name of Jesus. Grace for total obedience all through this year rest upon you in the name of Jesus. The works of your hand is blessed in the name of Jesus. As you start this year on this platform of obedience concerning tithing, your work will enlarge, will expand this new year in the name of Jesus. So shall it be in Jesus' name. Amen. Drop your tithe there. These are the expectations. Make sure you collect everybody's own. Whoever is not here, we will give them the opportunity during the fasting and prayer to write their own expectation all through even the month of January. Àwọn tó lọ sí abúlé fún New Year. Ọmọ mi kan send the text sí mi ní àrò àná. Ó ní, "I'm going home to do New Year." Mo ní ńlẹ̀. Àwa wà ní city, mo lọ abúlé ní tiẹ̀. Ìlú wọn, okú kan sì ní ìlú wọn, mo mọ̀ ìlú wọn.
Àmọ́ wọ́n rí mi ní dárúkọ ìlú yẹn. Oko kan lu wọn. Praise God. So tó bá dé, òun náà kọ expectation tiẹ̀. We will put it in the ark. This is a prophetic action. If you know the mystery that surrounds the Ark of the Covenant in the scripture, you will know the power behind what we are doing.
Bá máa àdìtú tó rọ̀ mọ́ àpótí ẹ̀rí nínú Bíbélì, ẹ mọ agbára
You will know the power, the mystery.
agbára àti àdìtú tó ń ti ohun tí à ń ṣe yìí lẹ́yìn.
That a POP. Where is he? Oh yeah, come up, come up, come up. Jẹ́ ká jó ìṣẹ́jú 5 ká tó sórí ọ̀fẹ́ àtúmọ̀ lọ. Olúmídé, àbí igi ẹ tún ti kán? Igi ò gbọ́dọ̀ kán ní 2016. Ọwọ́ wo ló fi ń lùlù? Praise God. Let's stand to our feet. We want to go. We want to go. It's been a wonderful time in God's presence. I hope to see you Saturday by 5:30. That will be the first day of fasting and prayer. You will skip your breakfast. You will skip your lunch. After the prayer, we will go and break. For 8 days. Come and let us lay a solid foundation. Let us take full charge of our lives and our destinies for year 2016. If you have not picked your Champions Nuggets, we will start using it from today. And listen to this. All the prophetic blessings that God led me to decree into your life have been documented into this booklet. January 1 to January 31, you and your family, you will see the instruction there. You will carry it every morning, prophesy it to your life. You decree to your life for all the 31 days in the month of January. That's one of the covenant practices we engage in Covenant Champions Global Assembly. And it is delivering great and amazing results unto us. Hallelujah. Let's stand up before we share the benediction. Powerful praise. 5 minutes. 5 minutes.
We want to say
thank you, Lord. We want to say thank you, Lord. We want to say Chukwu Amaka.
We want to say Chukwu Amaka. We want to say
thank you, Lord.
We want to say
thank you, Lord.
We want to say
Chukwu Amaka.
We want to say hey, we want to say, we want to say, we want to say, we want to say, hey, my God is good. Hey, my God is good.
My God is good.
Hey, my God is good. Wow, Olúwa dára. Wá wá wo, Olúwa dára. Hey, somebody worship, somebody praise. Somebody worship, somebody praise. Somebody worship, somebody praise. Somebody worship, somebody praise. Hey, there is something that makes me happy in your presence. Hey, there is something that makes me happy in your presence. There is something that makes me happy in your presence. Jesus, my helper, oh. My helper, oh. My helper, oh. My helper, oh. There is something that makes me happy in your presence. My helper.
If you came with your bottle of oil, open it. You came with mantle, white handkerchief, bring it out as we take the closing prayer and benediction.
You came with your bottle of oil, bring it out.
Ẹ wá pẹ̀lú ìgò òróró yín, ẹ mú jáde.
But Saturday, January 9, I will anoint each person. For the first time this year, I will anoint each head and blood sprinkling. Saturday, January 9, don't miss it. Don't miss it. Apostle Paul said, let no man troubles me henceforth, because I bear in my body the mark of the Lord Jesus Christ.
Àpọ́sítélì Paul wípé má ṣe jẹ́ kí ẹnikẹ́ni yọ mí lẹ́nu mọ́ nítorí pé mo gbé kiri ní ara mi àpá Jésù Kristi.
As many that have their bottles of oil here, I ask the power of the Almighty to flow into it in the name of Jesus. As you use this oil with faith, signs and wonders will accompany it in the name of Jesus. As many that have their white handkerchief, I decree that handkerchief is no longer handkerchief. It becomes the mantle for release of power, release of unction, release of anointing in the name of Jesus. As we all go, the Lord will keep us. He will strengthen us. He will uphold us. Your journey from here to your house, the watchful eye of the living God shall rest over you in the name of Jesus. By the time I will see you Saturday evening for the fasting and prayer, you will share a fresh testimony in the name of Jesus. So shall it be. In Jesus' name we have prayed. Let's share the grace in fellowship.
Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́
The grace of our Lord Jesus Christ, the love of God, fellowship of the Holy Spirit,
ìmọ̀sí Ọlọ́run àti ìjọba mímọ́.
forevermore. Amen. Now listen to this. Our confession for the year.
Sílẹ̀
Listen to how it goes.
ẹ tẹ́tí sí bí ó ṣe lọ
Last year, it is 2015 is my year of greater glory.
ọdún tó kọjá.
Listen to me. When I tell you our confession for the year, I will do great exploits in 2016.
Ẹ tẹ́tí sí eléyìí. Màá ń ṣiṣẹ́ akin ní ọdún 2016.
Is that taken? Let's go. Our confession for the year 3 times. I will do great exploits in 2016.
Màá ṣiṣẹ́ akin ní ọdún 2016.
I will do great exploits in 2016.
Màá ṣiṣẹ́ akin ní 2016. Màá ṣiṣẹ́ akin ní ọdún 2016.
I will do great exploits in 2016. Amen.
Amen.
The Lord bless you. Safe journey back home. I like young men, all young men to please stay behind, to move, pack all the chairs, arrange the auditorium. Auditorium must be arranged for the fasting and prayer Saturday. Nobody is coming here tomorrow. So let's arrange it. Let's spend the next 30 minutes to do that.